Lọ́jọ́bọ̀ tí í ṣe ọjọ́ Thursday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìyẹn Thursday àná, èyí tí í ṣe ogúnjọ́ nínú oṣù kẹjọ ọdún tá a wà yìí, the 20th of August 2026, ó ní ọlọ́lá jùlọ Gómìnà Nurudeen Adémọlá Jackson Adeleke ti ìpínlẹ̀ Ọ̀ṣun ló ṣàbẹ̀wò sí olórí oko orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì jẹ́ wípé níṣe ni àwọn méjèèjì ni wọ́n jọ fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ kó tó wá di wípé Adeleke àti àwọn ẹmẹ̀wà ẹ̀ wọ́n kúrò ní ilé ìjọba làbújá, èyí tí wọ́n ń pè ní Aso Rock tàbí Aso Villa. Ẹ rántí pé bàbá ń sọ gómìnà tí inú ẹ̀ ń dùn jù lásìkò yìí, táwọn èèyàn sì ń kíkú oríire káàkiri àgbáyé, tó jẹ́ pé bàbá gẹṣin inú ẹ̀, ẹṣin náà ò lè kọsẹ̀ o. Òun náà ni ọlọ́lá jùlọ Gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke ti ìpínlẹ̀ Ọ̀ṣun, nítorí pé lọ́jọ́ Àbámẹ́ta tí í ṣe Sátidé ọ̀sẹ̀ tó kọjá yìí, ó ní gómìnà ìní ó jáwé olúborí nínú ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, lẹ́yìn tí ó fi ẹ̀yìn alátakò ẹ̀ tó súnmọ́ jùlọ, ìyẹn olùdíje fún ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, Aṣíwájú Bọ́lá Oyèbámijí, tí gbogbo ayé mọ̀ sí Ọ̀nbọ̀, tó fẹ̀yìn ẹ̀ janlẹ̀. Kì í ṣe ìròyìn mọ́ pé ìbò 511,000, 511,000 votes, òní gómìnà Adémọ́lá Adélékè ní. Bẹ́ẹ̀ ni Aṣíwájú Bọ́lá Oyèbámijí ní ìbò 444,000, 444,000 votes, láti ṣe ipò kejì. Ṣáò níṣe ni Adeleke inú ṣe àbẹ̀wò sí Tinubu nílé ìjọba ní àná Thursday láti gbé ìwé ẹ̀rí mọ́yẹ́gẹ́ ẹ̀, ìyẹn certificate of return, tí àjọ elétò ìdìbò Independent National Electoral Commission tí wọ́n fún un láti fi hàn Tinubu. Nínú ìpàdé náà ìní Tinubu ló ti kí Adeleke kú oríire, bẹ́ẹ̀ ló wá gba Adeleke nímọ̀ràn o. Ó ní ayọ̀ làkèrè ló ń yọ̀ láyọ̀jù tó fi ṣẹ́ ní kan tán. Ó ní lóòótọ́ ìní ìṣẹ̀lẹ̀ ìdùnnú ti ṣẹlẹ̀ sí i, ṣùgbọ́n kí Adeleke má ṣe yọ̀ láyọ̀jù, kó sì má ṣe fi ìjáwé olúborí ẹ̀, kó má ṣe fi pọ́n àwọn alátakò ẹ̀ lójú tàbí fi mú ìyapa wá. Ó ní kí Adeleke kó jọmọ wípé ó ní gómìnà fún gbogbo èèyàn pátápátá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, yálà wọn jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú ẹ̀, wọn àjọmọ ẹgbẹ́ òṣèlú ẹ̀, wọ́n jọ̀tẹ̀, wọn àjọ̀tẹ̀, wọ́n jẹ́ alátìlẹyìn ẹ̀, wọn jẹ́ alátìlẹyìn ẹ̀. Tinubu ní kí Adeleke rí i pé òun mú ìṣọ̀kan bá gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun, òun sì jẹ́ kí ìfẹ́ àìṣẹ̀tàn wà, kóun kó gbogbo wọn mọ́ra. Bẹ́ẹ̀ ló tún ránṣẹ́ sí Adeleke wípé bí ó ṣe jáwé olúborí, ó fi hàn páwọn aráàlú wọ́n fẹ́ràn ẹ̀ gidigidi. Bẹ́ẹ̀ ló wá kan sára sí Adeleke o wípé òun àti àwọn ìgbìmọ̀ polongo ẹ̀ wọ́n ṣiṣẹ́ takuntakun láti polongo fáwọn èèyàn láti dìbò fún wọn. Díẹ̀ lára àwọn tó tẹ̀lé ọlọ́lá jùlọ lọ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ní Ọ̀nàrẹ́bù Bámidélé Abdulsalam, Akọgun Lérè Oyèwùmí, Amòfin Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì àti àwọn míì bẹ́ẹ̀.